Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé, ó yá máa wí máa wí, ọba kì í pọ̀ kọrin. Olódùmarè, ìbà rẹ o, ìwọ ló ń bẹ lẹ́yìn mi tí mo fi ń dá bí ẹdun, tí mo fi ń rọ̀ bí òwe. Mo dúpẹ́ dúpẹ́, mo tún dúpẹ́ pẹ́ òkun o. Olúṣọlá Ìmísí Ohùn, orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Bá a bá wí fọ́mọ ẹni, ó yẹ kó gbọ́. Bá a fọ́mọ ẹni nímọ̀ràn, ó yẹ kó gbà ni. Bá a bá wá bọ́mọ ẹni sọ̀rọ̀, bí ó bá gbọ́ ńkọ́? Ajẹ́pọ̀ ti ṣe tán tó fẹ́ heyín gangan. Ẹ jẹ́ kó heyín gangan, bó bá ti lè rétè jọ̀ ń pàbó, kò kúkú sóhun tó burú ń bẹ̀. Wọn kì í pé kọ́mọdé ó má ṣe dẹ́tẹ̀, ẹ jẹ́ kọ́mọdé ó lọ dẹ́tẹ̀ bó bá ti lè dánú gbógbé o. Ohun àgbà kúkú rí níjòkóó, bọ́mọdé ti ro bónàgà títí fógún ọdún, ó kúkú lè má rí. Èmi mo tó báyìí, èmi mo fuyì báyìí ni ó padà wá bẹ̀ wá ṣìgìdì jẹ́. Bí ṣìgìdì bá ń pé ká mọ ṣìgìdì, ó gbóhùn rodò rèé wẹ̀. Ló fi jẹ́ pé báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra ṣe, kò síye ìgbà táyé fi ń padà lẹ́yìn ẹni. Ẹ ò rí ẹni wọ́n fi jẹ lèmọ́ọ̀mù tí wàá ń du sẹ́ríkì, yóò padà kàn dín níyọ̀ nígbẹ̀yìn. Olúṣọlá, bí làákàyè bá ń bẹ fọ́mọ ẹranko ní kòtò tí wọ́n gbẹ́ dàjànàkú, mẹ́bí ṣe ló yẹ kérin ó má gbabẹ̀ lọ mọ́mi. Àmọ́ ẹni làákàyè bá kù fún kò láròjinlẹ̀, apèsè ni wọ́n fẹ́ mẹ́rin jọba. Kò wá ní í ṣe làákàyè pé wọ́n ti gbẹ́ kòtò gìrìwò sílẹ̀, yóò ti gún wà sórí àga tán kó tó wáyé pé ọ̀gbun ń bẹ lábẹ́ ìtẹ́ tó fẹ́ fi gún wà. Àfẹ̀mí àfẹ̀mí nígbẹ́nidépò ẹ̀tẹ́ nílé ayé ń bí ẹni tẹrútọmọ ti ń wárí fún, bí ò bá ṣọ́ra ṣe á dẹni ìtẹ́ńbẹ́lú nígbẹ̀yìn ni. Ọ̀rẹ́ wa, ọ̀pọ̀ èèyàn ló ti tara rẹ̀ dìde lótìítọ́, kódà ó ti sọ̀pọ̀ ọmọ adarí oorun dẹni yìí láwùjọ, ó ti sọ wọ́n dẹni ńlá. Ayé ti ń wárí fún ọ tipẹ́tipẹ́ o, àmọ́ kò wá túmọ̀ sí pé ó yẹ kó o sọra rẹ̀ dá láwùrà bí. Kó o wá máa rò pé kò sí ohun tí dàda rẹ ò lè dà láwùjọ. Ọ̀rẹ́, ṣó rántí Nebukadnessari? Ìwọ ló mú lágbájá jọba, ṣó wá túmọ̀ sí kó yẹ kó o máa làlẹ́ lágbájá lọ́wọ́ ni? Ọba ti ba lórí ohun gbogbo, kódà ó pa lórí ìwọ pàápàá tó o tún mú lágbájá jọba. Àbó mọ̀ pé bó o bá ti tòjé bolóṣà lọ́wọ́ àti bọ́ á nira dọ́indọ́in. Ìwọ ló ti tòjé ọ̀hún bolóṣà lọ́wọ́ lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n kìlọ̀ fún ọ títí títí, o gbọ́ o pé kí ni wọ́n ń sọ. Oyídìí síta, ó wá ń tọ̀ sílé, òun pé olówó ṣohun gbogbo tán o. Òun pé ohun owó bá ṣe tì ilẹ̀ lágbé, ṣó ti wá jájú ọ lójúpo. Ó gbàgbé òwe àgbà tí ń pé ẹni bá tara alé rẹ̀ lọ́pọ̀ kò lè rí ìràbó dọ̀wọ́n gógó. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣẹ lówùúrọ̀, akúkú ṣẹ lọ́jọ́ alẹ́. Wọ́n pè ọ́ ní kọ̀kọ̀, wọ́n pè ọ́ ní bàbá, wọ́n ń pè tẹnitẹni tèkísà ń tà tàn, wọ́n ń pè ó darí wálé, àmọ́ ó kọ́ tí ikú o. Wọ́n kọ́ ọ́ lórin fún ọ títí títí, wọ́n pa á láṣàmọ̀ fún ọ, wọ́n ń pè ibi oforílẹ̀ yìí kì í ṣọ̀nà ìgbàlà, ó kọ tí ikú ó pẹ́nu àgbárùn. Mẹbí ajá tó bá fẹ́ sọnù kò kúkú ní gbọ́ kolokolo ọdẹ olówó ogbó tí ò mọ̀ pé gbà á padà wá yí padà. Ìbá ṣe pé o ti darapọ̀ máwọn ènìyàn rẹ ni o, ìbá má ti jẹ́ ká àbámọ̀, àmọ́ gbogbo bí wọ́n ti ń fọn rere tí ikú ló kọ sí wọn. Màjèsín rẹ ti wá pààrọ̀ gidigba tán, ó fẹ́ gbé wálé fún màmá, àmọ́ yeye ọlọ́mọ ń fárígá, ó pé òun ò ṣetán àti sàrọ̀ gidigba lọ́bẹ̀. Àwọn tó wá fi ṣọmọ ọ̀yá tó rò páwọn ló lè tì ọ́ lẹ́yìn tí wá padà lẹ́yìn rẹ, ojú wa mọ́ porogodo. Ọ̀rọ̀ tó fẹ́ kí bàbá ó dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wá dohun tó fẹ́ kí bàbá ó ṣí ọ níyè lórí ẹ̀. Mẹ́bí tipẹ́tipẹ́ ni wọ́n ti ń pè ọ̀tá ní ọ́, àwa ò jiyàn sí i, àmọ́ gbogbo jókà tó kó dání ló ti wá lò tán báyìí o, ó ti fẹ́ ṣayé rẹ sí ọ̀rẹ́ wa. Ìwọ tó ti yídìí síta tó wá tọ̀ sílé, ó balẹ̀ jẹ́ tán, ó wá gboko lọ. Ó torí pé o fẹ́ lọ sẹ́dẹ̀, ó wá bẹ̀dẹ̀ jẹ́ kó o tó lọ sẹ́dẹ̀. Ìgbò wá dẹ́dẹ̀, ọwọ́ ọlọ́dẹ tẹ̀ ọ́ lẹ́dẹ̀, wọ́n nà ọ́ dẹ̀, ó wá fẹ́ darí rẹ̀dẹ̀ tó o ti bàjẹ́ kó o tó lọ sẹ́dẹ̀. Ẹ̀gbọ́n wa, ẹ̀dẹ̀ òtún nílé gbà yín gbẹ̀dẹ̀. Mi ò kúkú rí ọba wí o, tálárí bá wí bí òṣà àwọn kọ̀ lọ̀rọ̀ sí ẹ̀dá alátẹnujẹ, àwọn tá a fi joyè àwòdì tí wọn ò kúkú lè gbádìyẹ, tí wọ́n ta okùn dí wọn nítorí owó, wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ò lè sòdodo. Wọ́n torí ohun tí wọ́n fẹ́ jẹ lónìí, wọ́n wá bo ohun tó yẹ kán jẹ lọ́jọ́ iwájú jẹ́ porogodo. Gbogbo bí yẹ kí wọ́n ti sojú abẹ́ ń kó, ìjẹkújẹ ò jẹ́ kí wọ́n lè gbẹ́nu òkè lu tilẹ̀. Òjò ẹ̀sìn yìí ti wá ṣúwà yìí, ó ṣetán tó fẹ́ rọ̀. Egungun ẹja panla tẹ́ ẹ gbé hànú ti wá há yín lọ́fun báyìí, ẹ wá ń pòfóló. Ọ̀rọ̀ òfóló kọ́ ló wà nílẹ̀ yìí, àfi kí wọ́n ṣiṣẹ́ abẹ fún yín ni.
Ẹni ìṣẹ̀dá rẹ̀ bá wá kó yọ nínú yín lẹ́yìn iṣẹ́ abẹ, bónítọ̀hún ò bá kú, ó dá mi lójú pé yóò dábìrò nígbẹ̀yìn. Lówe-lówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó. Ó tán lẹ́nu, ó kùn síkù ní Yorùbá ń wí, ọbẹ̀ ò gbọ́dọ̀ mì níkùn àgbà láéláé. Olúṣọlá, ẹ jẹ́ kí n ṣẹ́nu po, ó tún dọjọ́ tá dáni wáyé bá mí sí mi lọ́pọlọ pé kí n wá tẹ̀ sí wọn lójú ní ṣàràṣàrà. Èmi ni Dókítà Olúṣọlá Ìmísíohùn, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé, adániwáyé ní mí sí mi lọ́pọlọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ bẹ̀ mí níṣẹ́, ẹ lè wá mi rí, mò ń bẹ lórí ayélujára. Ìkèrèkú nílé bàbá mi lẹ́gbàá Aláké, ọmọ Ẹ̀gbá ni mí, èmi lọmọ wọn lábẹ́ Olúmọ.